Òjìji tí wọn ò rí, àwọn kan ní àmọ̀dí rẹ̀, ṣùgbọ́n tí àmọ̀dí rẹ̀ ò sí ń bẹ̀. A máa sọ pé bí wọ́n ṣe pa ọmọ ń dá o, wọ́n kàn pa ọmọ ọlọ́mọ dànù nípakúpa. Ká wá wí pé ó ti kú kó tó kú, èyí ti rí tí wọn ò fi lẹ̀. Kápó ti kú kó tó kú, èyí ti rí tí wọ́n dà láàmú. Kápó ti kú kó tó kú, kí ló dé tí wọ́n sin lóòyẹ̀? Bókù bá kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nísìn, wọ́n mọ̀ pé òkú kọjá.
Òkú a máa kọjá.
Òkú a máa rìn káàkiri. Báwa náà ṣe máa rìn káàkiri lóun náà ṣe rìn kiri. Ẹ̀yin òkú tí ò bá tí ì ta kòkò.
Àkúdàáyà wà.
Yóò máa àkúdàáyà wà. Ẹni bá ní òsàkúdàáyà kò rí rí ni. Ọ̀rí pa àwọn kan mọ̀ pé níbo láyé wà, kò sáyé, wọn ò ráyé rí ni. Bí wọn bá rí rí, wọn ò ní pé kò sáyé. Ṣùgbọ́n níjọ́ táyé bá wá fira wọn hàn án pé àwa rèé o. Kún o tó sọ̀rọ̀ ayé ni ó ti máa pé ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ nǹkan forí mi bùn mi o. Tipátipá ni mọ̀lẹ́ fi fẹ́ràn Ṣàngó.
Mo rí i pé níbi àga yín tó wà lọ́ọ̀kan, àwọn kìnìún méjì wà ńbẹ̀. Ìkan jókòó, ìkan nàró. Abíyùn náà tún nítumọ̀ ni.
Ọ̀kàrẹ̀, àwọn kìnìún tó ń wò ní sẹ́ńbọ̀ ayé funfun. Ó rí i pé gbogbo ògbóni tó máa rí ẹkùn ni, ẹkùn, ẹkùn, ẹkùn. Àmọ́ sẹ́ńbọ̀ ayé funfun kìnìún ni.
Pé àwọn ògbóni tún póríṣiríṣi nù.
Bó ṣe rí nù ni mo fi sọ pé ayé funfun ọ̀tọ̀. Wá wo gbogbo òòṣà tí ń bẹ nínú ilé pátá, 201, 201 lòòṣà tó rí tí ń bẹ gbogbo inú ilé tó ń wò. Gbogbo inú ilé pátá kìkì òòṣà ni. Àwọn ibìkan tó wà tí ń mú ọwọ́, àwọn ibìkan wà tí kámẹ́rà ò ní sò ń bẹ̀. Kò sí bọ́ ṣe lè gbé débẹ̀, kò lè sò. Kò yé èmi náà bí mo ṣe bára mi nípò ẹ̀ tí ń mọ ère, tí ń mọ òòṣà lóríṣiríṣi, ṣùgbọ́n yóò Olódùmarè. Torí nígbà tá a bí mi, a bí mi, a bí mi níbi ìpasẹ̀ ìyanu. Ìyá tó bí mi, ó lóyún wa fún oṣù 9 tí èèyàn máa bímọ, ṣùgbọ́n àwa ò jáde lóṣù 9.
Oṣù kélòó lẹ wá jáde?
Ọ̀kàrẹ̀, a jáde lóṣù 13. Wọ́n kun màmá mi lórun, wọ́n ti ti màmá mi wọ tíátà, wọ́n ti kórinṣẹ́ kalẹ̀ kí wọ́n ó dáwọ́lé iṣẹ́ nínú okùn màmá mi ni mo bóde. Tọ̀, ìgbà tí n ó wà bóde, mo bóde pẹ̀lú ipasẹ̀ nǹkan kan ni mo fi sọ pé a bí mi pẹ̀lú ìyanu. Ní àhín mi ní àhín, igbá kan, wọ́n ní mo gbé igbá kan jáde ńbẹ̀. Igbá wọn ló wà ní àhín mi. Mo sùn lé igbá ń wá sí òde ayé. Wọ́n rẹ́ igbá ń. Gba wọ́n rí igbá tí a rẹ́ tán. Etí mo fi ní nǹkan ìyanu. Wọ́n bá oríṣi ewé méjì nínú igbá náà. Ewé àkọ́kọ́ ni ewé akísan. Ewé ẹlẹ́ẹ̀kejì ni ewé ẹ̀là. Irú ọmọ wo lèyí? Irú ọmọ wo lèyí? Irú ọmọ wo lèyí náà ni à ń pè mí títí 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 tí tí mo fi dàgbà tó báyìí, títí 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 tí nínú ìlú yìí ní tí à ń pè mí náà nù dísìn. Irùngbọ̀n oògùn, irùngbọ̀n oògùn tẹ́ ẹ gbọ́ tí ń jẹ́, èmi gangan kọ́ ni mò ń jẹ́.
Ta ni ń jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀kàrẹ̀, bàbá tó bí mi ní jẹ́ onírùngbọ̀n oògùn. Bàbá tó bí mi alágbára ni, àwo ńlá ni. Kódà nínú ayé, ẹni tó ṣe pé tí a bá dárúkọ rẹ̀ tí àwọn èèyàn ó dìde fún ni pé bàbá o, wọn ó dìde. Gbogbo ọmọ tí bàbá mi bí kò sí èyí tí ò ní irùngbọ̀n, ẹnu irùngbọ̀n tèmi ló yàtọ̀. Irùngbọ̀n bàbá mi náà ó gùn débi pó kọjá bẹ́ẹ̀.
Bàbá mi ní ń jẹ́ onírùngbọ̀n oògùn. Alágbára ni. Ó ní oògùn, ó sì ní agbára. Ọmọ mi, agbára sì wà báwọn o.
Bó bá jẹ́ pé àwọn nǹkan àṣírí kan ń bẹ nípa dàda, a fẹ́ mọ̀ ọ́n fún gbogbo àwọn tó jẹ́ dàda tó ń wo ètò yìí. Eléyìí ò bẹ́ẹ̀, bí irun dàda bá ṣèèṣì já tàbí wọ́n gé e, ṣó láwọn nǹkan kan tó rọ̀ mọ́ eléyìí ni bí ewu àbá àǹfààní? Bó bá tiẹ̀ tún wá gé tàbí wọ́n gé e, bó o là á ti tọ́jú ẹ̀? Ṣé à á sọ sínú ṣáláńgá, à á fomi flush ẹ̀ ni, àbí à á dáná sun láàtàn?
Dàda, ọ̀gbẹ̀gún, olówó ẹyọ, aníyàmọ́jàsán, aníbabamọ́lé kele, dàda aládé orí jẹun ẹni. Bàbá wa bọ eégún ilé, tá a bò òòṣà ọjà, ó tún kù kan tá a ti bọ, èyí là ń pè ní olúbọ̀nbọ̀ tìrìbọ̀, bàbá ẹnu, bàbá ẹbọ, ẹnu la bọ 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 tá a lè bọ tán ló tù fẹ́. Ẹnu mi ò ní pa mí. Ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ ǹjọ́ rúbọ ẹnu bí? Tẹ́ ẹ bá rí àáfàá tí ò tọ́ ìkíní, ìkejì, ìkẹta wò, tó ṣe pé orí ibì kan ló wà, òmùgọ̀ ni. Torí kò ní ríran. Tẹ́ ẹ bá wá rí wòlíì tí ò tọ́ mẹ́tẹ̀ẹ̀ta wò, tó ṣe pé ojú kan náà ló wà, irọ́ ni, kò lè ríran. O gbọ́dọ̀ tọ́ mẹ́tẹ̀ẹ̀ta wò, o gbọ́dọ̀ mọ bí mẹ́tẹ̀ẹ̀ta ṣe rí. Ẹ wàá rí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, kò sẹ́lòmíì tá ń lọ rè jábọ̀ rẹ̀ fún Olódùmarè ni.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Mo tún kí n o, ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wò wá níkànnì Yorùbá Gidi TV. Ǹjẹ́ lónìí, ká tún mẹ́nu láwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó ní nǹkan ṣe pọ̀ lọ́rọ̀ ìbílẹ̀ tiwantiwa tilẹ̀ Yorùbá, tilẹ̀ kóòtù òjíire òjíbí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ògbó àtọ̀ rẹ̀, ògbó àtọ̀ rẹ̀.
Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn.
Orúkọ mi ni Ọba Dr. Agẹṣinjáwé Ifá, onírùngbọ̀n oògùn, ọba olúayé ògbóni ayé funfun àgbáyé, ọba àṣà fún gbogbo àgbáyé, bàbá àgbẹ̀kọ̀yà fún gbogbo àgbáyé, ọba rìsà fún gbogbo àgbáyé, bàbá àlùbáríkà fún gbogbo àgbáyé, ajíbólódùmarè sọ̀rọ̀ fún gbogbo àgbáyé, ẹni tí Olódùmarè ń gbà fún, kí Olódùmarè kó má kọ̀ fún mi.
Àmín àṣẹ.
Mo kí gbogbo ojú tí ń wò mí fún tòní, gbogbo ojú tí rí tó rí mi lónìí àti gbogbo ẹnu tó ṣe àṣẹ Olódùmarè ò ní kọ̀ fẹ́yìn náà.
Tó bàbá, mo ti wọlé, mo ti wò ta, a rí oríṣiríṣi àwọn nǹkan àrà tẹ́ ẹ ṣe síbí. A rí ẹyẹ kan tó gbé ẹran ẹlẹ́ran, àwọn ọmọbìnrin kan wá so mọ́ nísàlẹ̀. Àbó nítumọ̀ ni àwòrán òun?
Ọ̀kàrè, ó nítumọ̀. Ó rí i pé nígbà wáṣẹ̀, ẹyẹ kan ń bẹ tá à ń pè ní àgbìgbò. Àgbìgbò tá à ń wí yìí, bí a bá tẹ́ mọ́lẹ̀ yóò gbé. Bí ẹran ò bá máa rìn, tó bá rìn nírùnkùnrin yóò gbé. Ọ̀wárí ẹyẹ àgbìgbò tá à ń wí kò sí ní tí ò lè gbé. A máa gbé odidi ẹṣin. Bẹ́ẹ̀ ni, a máa gbé odidi màálù. Ọ̀wárí ẹyẹ tí bá ń bọ̀, ẹyẹ yìí ni wọ́n fi làwọn òyìnbó wò tí wọ́n fi ṣe bàálù. Tí ẹyẹ yìí bá ń bọ̀, kó tó di pé yóò gbéra láti bí irú bíi síbẹ̀ ń, kò lè dá fò. Ó sì rí i pé bàálù náà ò lè dá fò. Yóò kọ́kọ́ gbéra bùà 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 kó tó di pé yóò fò. Òní á wò tí wọ́n fi ṣe bàálù jáde. Bí ẹyẹ yìí bá wá gbé ọmọ ńgbà náà, àwọn abiyamọ ayé ó wà jáde, ó rí pa àwọn abiyamọ ń bẹ ń bẹ. Wọ́n mọ̀ pé àgbìgbò bá ń gbọ́ ọmọ mi o, ẹyẹ gbò aládé orí igi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó bá ṣe pé àwọn tó mojú lè já àgbìgbò, a máa gbọ́mọ wọn lẹ̀ fún wọn. Ọ̀kàrí, bẹ́ẹ̀ yóò ṣe rí nu.
Mo rí i pé níbi àga yín tó wà lọ́ọ̀kan, àwọn kìnìún méjì wà ńbẹ̀, ìkan jókòó, ìkan nàró. Àbíyùn náà tún nítumọ̀ ni?
Ọ̀kàrí, àwọn kìnìún tó ń wò ní ṣe ń bọ ayé funfun. Ó rí i pé gbogbo ògbóni tó máa rí ẹkùn ni, ẹkùn, ẹkùn, ẹkùn. Àmọ́ ṣé ń bọ ayé funfun, kìnìún ni.
Pé àwọn ògbóni tún póríṣiríṣi nù.
Bó ṣe rí nù ni mo fi sọ pé ayé funfun ọ̀tọ̀, ayé dúdú ọ̀tọ̀, ayé pupa ọ̀tọ̀.
Ẹ̀yin ẹja wá dé, ẹja wá gbọ́rọ̀ dé orí kókó eléyìí. Ta lẹni tí ó bá yín ṣe àwọn iṣẹ́ ọnà wọ̀nyí? Ta lẹni tó bá yín ṣe?
Ah, ọwọ́ mi náà ni, ọwọ́ mi méjèèjì náà mo fi ṣe.
Ẹ̀yin lẹ ya àwọn àwòrán mèremère wọ̀nyí?
Ní agbára Olódùmarè, èmi ni.
Ìlú wo lẹ ti lọ kọ́ṣẹ́ yìí? Àbẹ́ lọ sùkúù fún ni?
Ọ̀kàrí. Nígbà tí mo kàwé ojú ò tí ì là tó báyìí. Ìwé tí mo sì kà é ṣe ìwé kan tó pọ̀. Modern school, torí modern school ló wà nígbà náà. Modern school ni mo kà. Mo jáde modern school ńgbà náà bóyá 1977 ni mo jáde modern school. Nígbà tá a sì ń wí yìí, ojú ò tí ì là débi pé èèyàn ó mọ gbogbo irú àwọn nǹkan báwọn wọ̀nyí. Kò sí tíṣà tí ó kọ́ni nígbà náà tó ràn náà ò mọ̀ nípa rẹ̀. Àwọn tí wọ́n mọ̀ ń pa rẹ̀ ńgbà náà, wọn ò gbà wọ́n sí tíṣà. Àwọn bàbá wa, àwọn ni wọ́n mọ̀ ń pa rẹ̀ ńgbà náà. Èèyàn ò bẹ́ẹ̀. Ó wá rí kò yé èmi náà bí mo ṣe bára mi nípò ẹ̀ tí ń mọ ère, tí ń mọ òòṣà lóríṣiríṣi, ṣùgbọ́n yó Olódùmarè.
Torí nígbà tá a bí mi, a bí mi, a bí mi níbi ipasẹ̀ ìyanu.
Ipasẹ̀ ìyanu lọ́nà wo?
Ọ̀kàrẹ̀, n tá ń pè ní ìyanu ni n tá a rí tí ń yani lẹ́nu. Ìyá pé a ẹ̀ẹ́n ìyanu nù. Tọ́ bí mo ṣe wà yìí, ìbejì ni mí. Obìnrin ni táyé mi tá a jọ fa ibi kan náà látòdì ọ̀run wá sí kọ̀lé ayé. Ìyá tó bí mi, ó lóyún wa fún oṣù 9 tí èèyàn máa bímọ, ṣùgbọ́n àwa ò jáde lóṣù 9.
Oṣù kelo lẹ wá jáde?
Ọ̀kàrẹ̀, a jáde lóṣù 13.
Ó lé lọ́dún kan nù.
À, ó lé.
Ọdún kan àtòṣù kan.
Tọ́ táyé mi ló kọ́kọ́ jáde, obìnrin lòun. Èmi ń bẹ nínú. Gbà táyé bóde, wọ́n retí mi títí. Wọ́n sá mọ̀ pé nǹkan ń bẹ nínú abéjì tó béjì tán tí tó ń gbin. Màmá mi ó bí táyé, èmi ò bóde. Kò wá sírú iṣẹ́ tí n ò sà fún màmá mi tán kí n fi lè bóde. Wọ́n wá gbé màmá mi dìgbàdìgbà, ó dọ̀sípítù. Ọsibítù tí wọ́n gbé màmá mi lọ, wọ́n kọ màmá mi lọ́sibítù, wọ́n wá fún wọn níwèé pé kí wọ́n máa gbé màmá mi lọ sí Jálẹ̀ Oyèmí.
Lóṣogbo.
Lọ́sọ̀gbò, ọ̀kárí. À, Jálẹ̀ Yẹmí ọ̀hún ti wà tipẹ́ o. Wọ́n gbé màmá mi débẹ̀. Wọ́n ní àfi kí wọ́n ṣiṣẹ́ abẹ fún màmá mi. Wọ́n bá ní kí bàbá mi ó tọwọ́ bọ̀wé. Bàbá mi tọwọ́ bọ̀wé àtàn fámìlì ìyá mi nítorí ara níní. Wọ́n bá fún màmá mi ní nǹkan kan, wọ́n gún wọn lábẹ́rẹ́. Sọmọ pé àwọn àgbàfẹ́ wọ́n ní bọ́mọ bàbá tán yóò bá àròbá, àròbá sì rèé, bàbá àtàn ni. Ká má fọ̀rọ̀ gùn. Wọ́n kun màmá mi lórun, wọ́n ti ti màmá mi wọ tíátà, wọ́n ti kórinṣẹ́ kalẹ̀ kí wọ́n ó dáwọ́lé iṣẹ́ nínú kun màmá mi ìní mo bóde. Tọ́ ìgbà tí n ó wà bóde, mo bóde pẹ̀lú ipasẹ̀ nǹkan kan ìní mo fi sọ pé a bí mi pẹ̀lú ìyanu. Ní àyín mi ní àyín, igbá kan wọ́n ní mo gbé igbá kan jáde ńbẹ̀. Igbá wọn ló wà ní àyín mi. Mo sùn lé igbá ń wá sí òde ayé. Wọ́n bá mú igbá tá à ń wí, wọ́n fi kínní sáàsì àwọn ọlọ́sibítù wọ́n fi lù wọ́n ní kínní ń dún bí ìlù, ń dún bèm̀bèm bèm̀bèm. Ẹ sì mọ̀ pé àwọn ọ̀ràn dókítà wọn a máa fẹ́ ṣe àmọ̀já wọn kíni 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 lè yí yóò dìyànilẹ́nu náà lóòótọ́. Wọ́n ní a bá yọ ọ̀bẹ tí wọ́n já gbogbo ẹran jàwàjáwà ara rẹ̀, wọ́n já kúò. Ńgbà wọn ó rẹ̀, ó jẹ́ igbá. Wọ́n rẹ́ igbá wọn. Gba wọ́n rí igbá tí wọ́n rẹ̀ tán. Etí mo fi ní nǹkan ìyanu. Wọ́n bá oríṣi ewé méjì nínú igbá náà. Ewé àkọ́kọ́ ni ewé akísan. Ewé ẹlẹ́ẹ̀kejì ni ewé ẹ̀là. Ewé méjì tí wọ́n bá nínú igbá nù, ó wá fi ẹ̀kàn, ó fi ẹ̀kàn múlẹ̀.
Ó ta gbòǹgbò nínú gbáhùn, ó fẹ́ kàn múlẹ̀ nínú gbáhùn, ó wá jẹ́ ewé tútù. Irú kí lèyí? Irú ọmọ wo lèyí? Irú ọmọ wo lèyí? Irú ọmọ wo lèyí náà ni à ń pè mí títí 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 tí tí mo fi dàgbà tó báyìí, títí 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 tí nínú ìlú yìí ní tí à ń pè mí náà nù dísìn.
Irú ọmọ wo lèyí?
Irú ta lèléyìí? Tẹ́lẹ̀ ní irú ọmọ wo lèyí, àmọ́ nísìnyí irú ta lèléyìí? So ti yé.
Ìyẹn ni ó jẹ́ ń bọ́ sórí ìbéèrè mi. Àwọn kan pé Yorùbá Gidi, Kúnlé Fásùgbà ọláyà o, ó sì wọlé tọ̀ bàbá ń lọ. Mo á rẹ́rìn músẹ́. Lára tí wọ́n wá sọ ni pé onírùngbọ̀n oògùn ọ̀ ṣàkíyèsí irùngbọ̀n ẹ̀ ni, ṣé dáadáa ni àbí ń dì í? A máa máa dirun, a máa lo yarí etí. Bá ní èmi ò mọ̀, ṣùgbọ́n ṣé àwọn nǹkan àmì ẹ̀ ń ló jẹ́ kí ọ̀pọ̀ nǹkan ó yàtọ̀ nípa yín? Bó o ní tàwọn èyí tí mo kà á lẹ̀ yìí?
Ọ̀kàrẹ̀, gbogbo ojú tí ń wò mí fún tòní, tẹ́ ẹ bá ti máa rí mi dáadáa, ẹ rí i pé gbogbo nǹkan tèmi máa yàtọ̀ láwùjọ. Bá a bá wà láàrin ọ̀pọ̀ èrò tí gbogbo wọn bá múra lọ, aṣọ kan náà là á jọ wọ̀ o, àmọ́ múra tèmi yóò yàtọ̀, èmi ni wọ́n máa pé wò. Ọ̀ dá mi lóhùn.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ó lè jẹ́ pé aṣọ táwọn eléyìí gan owó tí a ń ná sí ó ju tèmi lọ o, wọn ò ní lọ rè pé tíyàn. Èmi tí ń wàá rí owó ná sásọ tèmi ò ní wọ́n máa wá bà tí wọ́n máa bẹ̀jú wò. Débi pé tí gbogbo àwa, mo ti rí àwọn nǹkan kan rí tí wọ́n pe gbogbo àwa lọ́balọ́ba pé ká wá lọ Amẹ́ríkà. Bí gbogbo ọba ṣe pọ̀ tó, adé ni gbogbo wọn dé lọ, èmi ò dé adé.
Ilẹ̀ wa dé.
Irun ni mo dì. Ẹ mọ̀ pé oríṣiríṣi adé ló wà tí gbogbo ayé ń rí, ṣùgbọ́n irun tèmi ń jọ mí lójú ju adé lọ. Lóòótọ́ ni ọba ni mí tí mo sì bá káàkiri ayé. Àmọ́ irun tèmi ó jọ mí lójú púpọ̀. Èmi lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gba físà. Wọ́n ní kàn yòókù ó padà wá ni. Ìmúra tí mo sì kúkú mújọ́ náà lọ, ìmúra bẹ́ńbẹ́ náà ni. Ṣùgbọ́n Olódùmarè ló máa ń tó gbà lérò tó fi ṣe bẹ́ẹ̀. Ẹni ó fi dàbí ẹni pé gbogbo nǹkan tèmi láralára, bí ń bọ bàtà ara ni, bí ń mumi ara ni, bí ń jẹun ara ni, bí ń mu nǹkan ara ni, bí ń wọṣọ ara ni, gbogbo nǹkan tèmi láralára ni. Bó ṣe rí nu.
Àbájọ tí àwọn àgbà fi máa pé alára ló ní tòun ọ̀tọ̀ tó kọ́lé tiẹ̀ láralára, àrà yìí tán lé alára. Ìbéèrè ní wàá tún yẹn bọ́ sórí ìbéèrè mi. Ẹ mọ̀ pé mo béèrè pé ṣé dáadáa ni irun yẹn ni abẹ́ dì í ìyún ta gbọ̀n?
Ọ̀kàrẹ̀, dáadáa ni. Tíwọ náà bá wò dáadáa, ó rí i pé kì í ṣe dídì. Tẹ́lẹ̀ ó gùn, ó gùn dé orúnkún mi. Fọ́tò rẹ̀ ń bẹ. Gbogbo ohun tèmi ń sọ òun ó ní, gbogbo rẹ̀ ló ní ìfẹ́kànmúlẹ̀. Fọ́tò rẹ̀ wà, ó gùn dé àyín.
Ẹ̀rí máa jẹ́ mi ìṣó wà fún un.
Bẹ́ẹ̀ ni, ó ti yé. Dáadáa ni, kì í ṣe páàdì òun rè kí gbogbo ayé ó wò. Dáadáa ni, èèyàn bẹ́ẹ̀. Irùngbọ̀n oògùn, irùngbọ̀n oògùn tẹ́ ẹ gbọ́ tí ń jẹ́, èmi gangan kọ́ ni mò ń jẹ́.
Ta ni ń jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀kàrẹ̀, bàbá tó bí mi ní jẹ́ onírùngbọ̀n oògùn. Torí bàbá tó bí mi alágbára ni, àwo ńlá ni. Kódà nínú ayé, ẹni tó ṣe pé tí a bá dárúkọ rẹ̀, Tí àwọn èèyàn ó dìde fún ni pé bàbá o, mo dìde. Àti àwọn bá mọ bàbá nígbà ayé wọn, wọn ó ti máa mọ bí n ṣe ń sọ. Bàbá tá à ń wí ni wọ́n ń pè ní Ọládẹ̀jọ Àjàní onírùngbọ̀n oògùn. Gbogbo ọmọ tí bàbá mi bí kò sí ètí onírùngbọ̀n, ẹnu irùngbọ̀n tèmi ló yàtọ̀. Irùngbọ̀n bàbá mi náà ó gùn débi pó kọjá bẹ́ẹ̀. Ó ti yé. Bàbá mi ní ń jẹ́ onírùngbọ̀n oògùn. Alágbára ni. Ó ní oògùn, ó sì ní agbára. Ọmọ mi, agbára sì wà báwọn o. À, tí máa ṣagbára kékeré. Mo jogún agbára lọ́wọ́ bàbá tó bí èmi ni. Iṣẹ́ yìí ni bàbá mi ń ṣe. Iṣẹ́ yìí náà ni ìyá mi ń ṣe ló fi já sí pé àtọlẹ̀dọ́lẹ̀ ẹni tàdán. Bó ṣe rí nu.
Lórí ọ̀rọ̀ irùngbọ̀n yìí náà mo sì wà, ṣùgbọ́n irùngbọ̀n lásán wá kọ́ báyìí lórí ọ̀rọ̀ dàda. Àbí nǹkan àṣírí kan máa ń bẹ nípa àwọn dàda bí? Bó bá jẹ́ pé àwọn nǹkan àṣírí kan ń bẹ nípa dàda, a fẹ́ mọ̀ ọ́n fún gbogbo àwọn tó jẹ́ dàda tó ń wo ètò yìí. Eléyìí ò bẹ́ẹ̀. Ìkejì, bí irun dàda bá ṣèèṣì já tàbí wọ́n gé e, ṣó láwọn nǹkan kan tó rọ̀ mọ́ eléyìí ni bí ewu àbá àǹfààní? Bó bá tiẹ̀ tún wá gé tàbí wọ́n gé e, bó o là á ti tọ́jú ẹ̀? Ṣé à á sọ sínú ṣáláńgá, à á fomi flush ẹ̀ ni, àbí à á dáná sun láàtàn? Bó o ló ti yé orí àlàyé ọ̀rọ̀ tó kún pa ẹ̀.
Dàda, ọ̀gbẹ̀gún, olówó ẹyọ, aníyàmájàsán, aníbabamọ́lé kele, dàda aládé orí jẹun ẹni. Ọ̀pọ̀lọpọ̀ tí a ní dàda ò mọrú oríkì tí mo kì í. Dàda jẹ́ òòṣà tó jẹ́ onísùúrù ẹ̀dá. Dàda jẹ́ òòṣà tó jẹ́ alájí ọmọ. Nígbà wáṣẹ̀ tí wọ́n bá bí dàda nínú ilé kan, ó yẹ wọ́n mọ̀ pé àwọn ti bí òòṣà. Òòṣà ni dàda. Mo sọ ń jò ní mo ní dàda ní àkọ́bí ìyá Ṣàngó. Ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà jọ ni wọ́n. Ṣùgbọ́n dàda ṣáájú Ṣàngó wá sílé ayé. Àmọ́ bí wàhálà bá wá ṣẹlẹ̀ sí dàda níbì kan, tí wọ́n bá fẹ́ lù pa yóò wá sá wálé torí kò lè jà, ọ̀lẹ ni. Ilé tó bá wá sá wá yìí yóò wá pe àbúrò rẹ̀. Àbúrò rẹ̀ wá pé kí ló ṣẹlẹ̀? Yóò wá ṣàlàyé fún àbúrò rẹ̀. Àbúrò rẹ̀ wá pé sọ́nbẹ̀, òun lọ rèé babẹ̀ jẹ́. Làwọn àgbà fi máa sọ pé dàda ò lè jà, ṣùgbọ́n ní àbúrò tó gbójú. Táwa làbúrò rẹ̀? Ṣàngó ni. Ṣàngó èèyàn bẹ́ẹ̀. Ó wá rí irun dàda nígbà wáṣẹ̀ wọ́n èéfì falẹ̀. Ẹ̀ ayé, àwọn èèyàn bayé jẹ́ ni wọn ò fẹ́ jẹ́ kí ayé ó gún mọ́. Ayé sì ń bẹ níbi tó gún sí tí ò paradà. Nígbà náà bí irun dàda bá já, ó lé tutù tí wọn ó ṣe ní jíjá tó jáun. Béèyàn ò bá mara rẹ̀ ní dàda, àwọn òbí rẹ̀ ó ti mọ̀ pé dàda ni, torí irun orí rẹ̀ ó yàtọ̀. Irun orí tiẹ̀ ó ta kókó wáyé ni. Bí wọ́n bá wá ń fa nígbà àgbà, bí bá ti ń hù náà ni ó máa ta kókó. Ó yẹ ká mọ̀ pé dàda nù. Tọ̀, tá a bá wá fi irun sílẹ̀ bí ó ṣe rí rè, Èyàn bẹ́ẹ̀. Tí dàda irun tí ń bẹ lórí rẹ̀ tí wọ́n bá ṣèèṣì já, dàda ó ṣàárẹ̀ rẹ̀. Ìdí rẹ̀ tí wọ́n fi ṣètùtù, bí irun rẹ̀ bá já, wọ́n ó ṣètùtù fún, wọ́n ó bọ́ ọ́ tọ̀. Káwá pé èèyàn jẹ́ dàda, tẹ́ ẹ sì ti mọ̀ pé dàda ni, ẹ fi irun orí rẹ̀ lẹ̀ bẹ́ẹ̀, àyàfi tó bá sọ pé òun fẹ́ gérun.
Òun nìkan ló lẹ́tọ̀ọ́, òun nìkan ló lẹ́tọ̀ọ́ láti sọ pé kán gé e.
Ẹ̀hẹ́n, bó ṣe rí nu.
Kì í ṣàwọn òbí ẹ̀ gan. Bí wọ́n bá wá gé ńkọ́?
Ah, tí wọ́n bá gé pẹ̀lú tipátipá, ewu ni ọmọ mi. Ọ̀wá rí òòṣà dàda yìí ńlá ń pè ní òòṣà báyànnì. Wọ́n máa gbọ́ tí wọ́n máa pe òòṣà kan ní báyànnì, báyànnì, òòṣà dàda nù.
Báyànnì, ṣó kọ Yorùbá náà ń báyànnì?
Báyànnì orúkọ òòṣà nù. Wọ́n máa bọ ni nígbà wáṣẹ̀, báyànnì.
Ṣùgbọ́n fáwọn dàda tàbí ìyá dàda, bàbá dàda, mọ̀lẹ́bí dàda tí ń wò wá lọ́wọ́ báyìí, bí irun dàda bá já, ọgbọ́n wo ló yẹ kí dàda ó dá sí i? Báwo ló ṣe yẹ kó ṣerú irun tó já náà tí ò fi ní béwu dé fún un?
Yóò lọ rí bò mọ́lẹ̀ ni, yóò bò mọ́lẹ̀, yóò yin atare, yóò yin sí níbi tó bá bò mọ́, yóò wá da yẹ̀pẹ̀ bò. Bó ṣe rí nu.
Tí ò bá wá ríro ńkọ́ pé kò nítumọ̀, ṣé bí irun ni?
Ọ tí ì rí ọ̀pọ̀lọpọ̀ dàda tí ń ya wèrè, ó lè fà á. Ọ tí ì rí ọ̀pọ̀lọpọ̀ dàda tọ́de orí ń dà láàmú, ó lè fà á. Ọ tí ì rí ọ̀pọ̀lọpọ̀ dàda tó ṣe pé bí wọ́n gan bá rí ọ ti mọ̀ pé kò sẹ̀ nídìí kí wọ́n sọ fún ọ pé eléyìí ò bó ṣe rí nì. Ó lè fà á o, ó lè fa ìgbóná tí ò ní dìde mọ́. À, irun dàda yìí máa à ẹ má jẹ́ àfi ṣe o.
Wọ́n á débi kókó eléyìí, ọ̀pọ̀ àwọn èèyàn á máa pé àwọn ti bẹ òòṣà ọjà kò gbà wọ́n níjà, àwọn ti bọ eégún ilé, ayé àwọn ò torí ẹ̀ gún, wọ́n sì ń pàgbára ń bẹ ńlẹ̀ Yorùbá. Wọ́n wà pé kòríta tó dé yìí, àwọn ò gbàgbọ́ nínú gbogbo kínní mọ́. Ṣé ìdí kan máa wà fún táwọn nǹkan fi máa já wọn tí ń ṣe é kulẹ̀?
Ọ̀kàrẹ̀, ẹni tó bá lòun bọ eégún ilé, eégún ilé ògún fóun, òun bọ òòṣà ọjà, ọ̀rọ̀ òun ò ṣàjọ, ó nídìí ni. Àjẹkù sapá kan jà mọ́ èyàn bọ gba arúnmọlẹ̀ tàbí kó bọgi bọ̀pẹ̀ kí irúnmọlẹ̀ ò má gbèrú ẹni bẹ́ẹ̀. Ọba rẹ̀ tó ló ń bọ eégún ló ń bọ òòṣà ọjà kò gbéhùn, ó nídìí ni. Ẹ ṣèwádìí irú ẹni bẹ́ẹ̀ wò. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ibì kan wà tí dènà ti ń wọnú ayé rẹ̀. Sotiye bàbá wa bọ eégún ilé, tá a bò òòṣà ọjà, ó tún kù kan tá a ti bọ, èyí là ń pè ní olúbọ̀nbọ̀ tìrìbọ̀, bàbá ẹnu, bàbá ẹbọ, ẹnu la bọ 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 tá a lè bọ tán ló tù fẹ́. Ẹnu mi ò ní pa mí. Ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ ǹjọ́ rúbọ ẹnu bí? Bó ṣe rí nù.
Àwọn kan sọ nǹkan kan, wọ́n ní bí èèyàn bá ṣe oògùn débi kan tó lápẹẹrẹ, wọ́n ní báwọn èèyàn bá ń lọ báyìí tóòrùn sì ràn, bí wọ́n bá ń rí òjìji àwọn, wọ́n ní lè má rí òjìji irú onítọ̀hún mọ́. N tó bí ọ̀rọ̀ yìí ni pé ọmọkùnrin kan ń bẹ, Alọ́ba, àwọn èèyàn mọ̀ sí Mohbad, wọ́n á máa pè ní Ìmọ́lẹ̀, Ìlérí Olúwa lórúkọ àbísọ ẹ̀. Ṣé lákàndéédé gan ni fídíò kan níbi tóun àtẹnìkan ti ń jó. A wá ń rí òjìji ẹnìkejì ẹ̀, ṣùgbọ́n a ò rí òjìji tiẹ̀ tààrà.
Níbẹ̀ làwọn kan ti ń pé bóyá torí pé ó ti kú kó tó kú ni. Àwọn kan ń pò ti kú kó tó kú, pòun ló bí oríṣiríṣi àwọn orin tí ọmọkùnrin ń kọ kó tó jáde láyé. Bí ìgbìyàn bá ń ṣèdárò ara ẹ̀ lẹ̀ pé ó tún dojú àlá káwọn tó ríra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á ní wọn ó béèrè bóyá àwọn àṣírí kan sì wà nídìí òjijì èèyàn, yàtọ̀ sí pa rí a ò rí. Kí làwọn nǹkan tí Yorùbá gbàgbọ́ nípa òjijì?
Ọ̀kàrẹ̀ ọ̀rẹ́ ọmọ tí wọn ò rójìji rẹ̀, iṣẹ́ ló ṣe débẹ̀. Àmọ́ nǹkan ẹyọ kan ló gbọ́dọ̀ jáde. Tí wọ́n bá fi di pé wọn ò rí òjìji onítọ̀hún, wọ́n gbọ́dọ̀ máa rí onítọ̀hún. Tí wọn ò bá wá fi rí onítọ̀hún, wọ́n gbọ́dọ̀ máa rí òjìji rẹ̀. Ó rí i pé àwọn tí wọ́n mọ̀ bókù bá kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nísìn, wọ́n mọ̀ pé òkú kọjá.
Òkú á máa kọjá.
Òkú á máa rìn káàkiri. Báwa náà ṣe máa rìn káàkiri lóun náà ṣe rìn kiri. Ẹ̀yin òkú tí ò bá tí ì ta kòkò.
Àkúdàáyà wà.
Yóò máa àkúdàáyà wà. Ẹni bá ní òsì àkúdàáyà kò rí rí ni. Ó rí pé àwọn kan mọ̀ pé níbo láyé wà, kò sáyé, wọn ò ráyé rí ni. Bí wọn bá rí rí, wọn ò ní pé kò sáyé. Ṣùgbọ́n níjọ́ táyé bá wá fira wọn hàn án pé àwa rèé o. Kún o tó sọ̀rọ̀ ayé ni ó ti máa pé ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ nǹkan forí mi bùn mi o. Tipátipá ni mọ̀lẹ́ fi fẹ́ràn Ṣàngó. Ńgbà òjò bá rọ̀ tí Ṣàngó bá kọ́kọ́ ṣètì mọ́ yànrànyànrà tó kọ́kọ́ sára wàrà, ẹ̀rí tí àwọn mùsùlùmí àfa ńlá wọ́n mọ̀ pé ìbàrẹ̀ Olódùmarè. Ńgbà bá tún yá tó tún sára kára, ìbàrẹ̀ Olódùmarè. Ṣùgbọ́n tó bá wá yìn tó jẹ́ pé gbogbo ayé ó mètìtì, kò ní màgbà tí ó sọ pé ìbàrẹ̀ Olúkòso.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Bó ṣe rí nù. Òjìji tí wọn ò rí, àwọn kan ní àmàdí rẹ̀, ṣùgbọ́n tí àmàdí rẹ̀ ò sí ń bẹ̀. A máa sọ pé bí wọ́n ṣe pa ọmọ ń dá o, wọ́n kàn pa ọmọ ọlọ́mọ dànù nípakúpa. Ká wá wí pé ó ti kú kó tó kú, èyí ti rí tí wọn ò fi lẹ̀. Kápó ti kú kó tó kú, èyí ti rí tí wọ́n dà láàmú. Kápó ti kú kó tó kú, kí ló dé tí wọ́n sin lóòyẹ̀? Ọ̀rọ̀ tó so máa pọ̀, àmọ́ ọmọ náà wá agbára, ó wá agbára.
Ṣé àwọn nǹkan kan wá wà tí ẹnì kọ̀ọ̀kan wa gbọ́dọ̀ mọ̀ nípa òjìji wa? Ṣó ṣe pàtàkì? Ṣé nǹkan kan wà tó ṣe pàtàkì nípa òjìji ẹ̀dá nílé ayé?
N tó ṣe pàtàkì wà o. Bí wọn bá fẹ́ mú ẹlòmíín títí títí wọn ò rí mú, wọn a máa ti paṣẹ òjijì mú. Àwọn bàbá wa mà gbọ́n nígbà wáṣẹ̀. Àṣà ó máa fò lójú ọ̀run, wọ́n sì kàn so mọ́ òjìji rẹ̀ nílẹ̀. Àṣà wọn ò sì ní lè lọ ibì kankan mọ́. Òjìji mà ní í ṣe gan, kò ní lọ mọ́, òjìji rẹ̀ lásán ni ẹ kàn so mọ́ o. Bẹ́ẹ̀ náà lè yàn n tó fi mẹ́ranko ṣé o ní òní mẹ́yàn bó ṣe rí nù. Ọ rí i pé nígbà wáṣẹ̀ tó sì fi dìsìn, wọ́n á máa ká òrùn lójú sánmà. Tóòrùn bá mú lámùjù, bóyá èèyàn ń ṣe nǹkan kan, àbí eégún jáde, àbí nǹkan kan sáà jáde sá, èèyàn ń ṣayẹyẹ kan, bóòrùn bá mú lámùjù, wọ́n á máa pe kinní kan ní àkàbà. Wọ́n máa fi ká òrùn lójú sánmà, òrùn ó wálẹ̀. Bí wọ́n bá fẹ́ kó rọ̀jò, ó ní bí wọ́n ṣe tú, bí wọ́n ṣe ṣe. Mọ́jà máa tú àṣírí èèyàn lórí móhùnmáwòrán, ṣùgbọ́n agbára wà ní agbára gidi. Bójò bá ń rọ̀, wọn ó kà, òjò náà ò ní rọ̀ mọ́.
Tí èso tẹ́ ẹ sọ ló mú mi rántí ìgbà mo wà ń kékeré. Wọ́n á máa pé bí ajá méjì bá ń bára wọn lò pọ̀, akọ àtabo, pé bí wọ́n bá kan èso mọ́lẹ̀ fún wọn, ẹ̀yìn kínní dọ́ọ̀gì tajá kò ní lè yọ kúrò níbi kínní ṣukutu tajá abo. Sáwọn àṣírí kan wà ní irú nǹkan báwọn ni.
Àṣírí wà ń bẹ, èèyàn lásán ò lè kanrú rẹ̀. Tó bá jẹ́ pé a fẹ́ lò ní ìsìn, ajá kan àti ajá kan tí wọ́n jọ ṣe kìdíbọ̀dí láàrin ara wọn, wọ́n á máa kàn so mọ́lẹ̀ kó tó di pé yóò yọ, wọn á máa bẹ̀. Ó níṣẹ́ tí wọ́n fi ṣe. Agbára náà ni. Ọmọ mi.
Ńgbà ọ̀rọ̀ wá débì kan nínú fídíò tá a ṣe kọjá, làwọn kan bá ń béèrè wípé ẹ sọ̀rọ̀ kan wípé ẹ̀sìn ò gbọ́dọ̀ fàjà, wípé tó bá wu tóníkàlùkù ló lè ṣe, ṣùgbọ́n má fi tiẹ̀ bú tẹlòmíì, má sì fipá mú ẹlòmíì. Làwọn kan wá ní àwọn ọmọ yín wípé wọn ò ṣe irú ntẹ́ ń ṣe yìí, wípé ẹ fi ìṣẹ̀ṣe ilé wọn lọ́mọ ni wọ́n béèrè mi bá wá, ẹ gbọ́ ṣé lóòótọ́ ni? Wọ́n tiẹ̀ pé ilé kéwú ni wọ́n lọ.
Ọ̀kàrẹ̀. Ọ̀rọ̀ ń irọ́ ló wà ń bẹ̀. Ó kàn ṣe pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lésì. Àwọn ọ̀rọ̀ míì wà tí máa pa èsì jẹ. Ìṣẹ̀ṣe ni mo gbọ́njú bá lọ́wọ́ àwọn bàbá tó bí mi. Tọ́ gbogbo ọmọ mi kò sí èyí tí ò mọ̀ nípa àṣẹ̀ṣe. Gbogbo ọmọ tí mo bí pátá, bọ́mọ mi kan bá lóun mọ̀ nípa àṣẹ̀ṣe, irọ́ ni. Kó tó di pé mi náà bẹ̀rẹ̀, mo ti tọ́ mẹ́tẹ̀ẹ̀ta wò kí n tó jókòó. Ojú òkàn lè dúdú sójú kan. Tẹ́ ẹ bá rí àáfàá tí ò tọ́ ìkíní, ìkejì, ìkẹta wò, tó ṣe pé orí ibì kan ló wà, òmùgọ̀ ni. Torí kò ní ríran, kò ní dá ọwọ́ ọ̀tún mọ̀ yàtọ̀ sí ọwọ́ òsì. Tẹ́ bá wá rí wòlíì tí ò tọ́ mẹ́tẹ̀ẹ̀ta wò, tó ṣe pé ojú kan náà ló wà, irọ́ ni, kò lè ríran. O gbọ́dọ̀ tọ́ mẹ́tẹ̀ẹ̀ta wò, o gbọ́dọ̀ mọ bí mẹ́tẹ̀ẹ̀ta ṣe rí. Ẹ wàá rí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, kò sẹ́lòmíì tá ń lọ rè jábọ̀ rẹ̀ fún Olódùmarè ni. Ẹ̀sìn ò fàjà. Ẹ̀sìn Táyé ó lè yàtọ̀ sí ti Kẹ́hìndé. Ó dà sí wọn wàá torí pé ńgbà tẹ̀sìn àwọn ti yàtọ̀, àwọn èso ọmọ ìyá kan náà mọ́. Ẹ̀sìn ò fa wàhálà. Gbogbo wa ò gbọ́dọ̀ sùn ká kọrí síbì kan náà. Gbogbo wa ò gbọ́dọ̀ sùn ká kọrí síbì kan náà. Àti àní mo rán ma nílé kéwú, mo rán ma nígbà, mo rán ma láwo, kò kàn wọ́n, kò kàn wọ́n. Èmi náà rìn káàkiri kí n tó jókòó. Kò sẹ́ni náà tí ò rìn káàkiri láyè àfẹn tó bá wà ní àdàdà dúdú lójú kan.
Sotiye gbogbo ọmọ mi bí n bá ń lo odò Ọ̀ṣun, ọ̀ ṣe bí mi ní ń bọ Ọ̀ṣun Òṣogbo ni, gbogbo wọn ni á tẹ̀lé mi lọ. Wá wo gbogbo òòṣà tí ń bẹ nú ilé pátá, 201, 201 lòòṣà tó rí tí ń bẹ gbogbo nú ilé tó ń wè, gbogbo nú ilé pátá kìkì òòṣà ni. Àwọn ibìkan tó wà tí ń mú ọwọ́, àwọn ibìkan wà tí kámẹ́rà ò ní sò ń bẹ̀, kò sí bọ́ ṣe lè gbé débẹ̀ kò lè sò. A ti gbìyànjú ẹ̀ gbìyànjú ẹ̀ gbìyànjú ẹ̀, kò ní sò. Ó ti yé. Ẹ̀sìn yàtọ̀ sí àṣà, àṣà yàtọ̀ sí ìṣe wa. Ẹ̀sìn tó bá wọlúkálukú ló lè sìn. Mo nígbàgbọ́ pé Olódùmarè là ń sìn. Ẹ̀bá kan bá wá pé kínní kan nǹkan tí ń bẹ ń kọ̀kọ̀ àwọn náà kọjá bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lésì. Ńgbà wọn gbé gbá kan àwo kankan kan, mò ń wò wọ́n ni. Ọ̀rọ̀ ti pèsè jẹnu. Ẹlòmíín lè fẹ́ fìyàn gòkè kó dàbí pírẹsidẹ́ǹtì àti kánsílọ̀. Ńgbà kánsílọ̀ bá wá ń sọ pé pírẹsidẹ́ǹtì ò ṣe dáadáa, ẹ̀rí páàrí fínù. Bí pírẹsidẹ́ǹtì bá wá mọ̀ wọn rẹ̀ kó máa wòran, kó má fún lésì ibi tó ń gbọ́n mọ́nu. Bó ṣe rí nù.
Mo rántí pé ń sọ̀rọ̀ nípa àwọn kan lẹ́ẹ̀kan, àwọn iwin táwọn kan ń pè lálùjànnú. Àwọn kan ń pè ẹ̀ a lè rírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń sìn torí ọ̀làjú ti dé, mọ́tò ń lọ, ọ̀kadà ń rìn, ariwo ti pọ̀ ńlùú, pé èéfín wọ̀nyí ò lè jẹ́ káwọn kinní ń ó dúró sí tòsí. Ṣé lóòótọ́ ni? Ṣé wọ́n ṣì wà? Bí wọ́n bá ṣì wà, ṣé wọn ò ní àléébù fún àwùjọ wa àbí ire ni wọ́n ní fáwùjọ wa?
Ọ̀kàrí. Èṣù ọjà bẹ́ẹ̀ nìkan ò bá tọ́ èṣù o, àbírọ́ ní ń pa ni. Bí ẹnìkan ò bá tọ́ èṣù, jẹ́jẹ́ lèṣù jókòó rẹ̀. Nígbà wáṣẹ̀ àrùn malẹ̀ wà, tó fi di sìn àrùn malẹ̀ wà. Bí àwa èèyàn náà ni ọ̀dà sí àti wàá kú tán lórílẹ̀ ayé ni. Bí títì bá wà tí èéfín wà, bí ṣe ń wà sílà náà ṣe ń jìnnà sí ni. Ọ̀dà káwá pé bí gbogbo títì ṣe wà, àrínú gbó tí èèyàn ò lè rí títì ṣálálu, ibẹ̀ là náà wà. Ẹni bá mojú lè já wọn ní tọ̀ wọ́n lọ, bóyá ó fẹ́ gba nǹkan kan lọ́wọ́ wọn, bóyá ó fẹ́ wọn fún ọ ní nǹkan kan. Sotí
Iwin àti àwọn ọ̀rọ̀ inú igi wọ́n lè fún yẹn ní nǹkan.
Wọ́n á máa fún yẹn ní nǹkan. Bẹ́ẹ̀yàn bá torí wọn á máa béèrè pé kí ló fẹ́, èyí ẹni tó bá mọ̀ náà tọ̀, torọ́ náà ní mímọ́ tọ̀. Bẹ́ẹ̀yàn bá rìn títí tó bá dé oríta kan, tọ́nà bá pin tí ò sọ́nà mọ́, èmi lèyàn ó ṣe, èèyàn ó ṣe mi ni, èèyàn ó padà, àìpadà. Ọ̀rí oríta tọ́nà ti pin, yóò bá àwọn àgbààgbà wòrì kan bẹ̀. Àwọn àgbààgbà wòrì ni ó wà bá fọ afọ̀ papọ̀ pẹ́yìn àgbà. Ọ̀nà mọ̀ gbọ́dọ̀ dí mẹ́díẹ̀ kó má lè débi ẹ̀yìn ẹ̀. Ẹ̀yin àgbà ẹjú mi ń wè, ńbo lọ̀nà tún kù sí. Àwọn àgbà ó jù níwèé tó bá ṣe ń tó mọ̀ náà tọ̀. Ìwọ gbà báyìí, wọn ò jù níwèé. Ẹni mo fi sọ wípé ayé pé oríṣiríṣi, kọ̀rọ̀ ayé wà, ìgbùn ayé wà. Bó ṣe rí nu.
Àwọn kan ní pẹ̀lú agbára tí ń bẹ ńlẹ̀ Yorùbá bó ṣe tó yìí, wípé ṣọ́nà kan wà tí wọ́n lè gbà lu agbára wọn láti fi yí igbá tó gun nílẹ̀ yìí padà, láti fi yí nǹkan tí ó polúkúmuṣu lórílẹ̀‐èdè padà tí ìlú ó fi rọjú. Ṣágbára ń ṣe é ṣe bẹ́ẹ̀?
Bọ́n ṣe ń ṣe ní India, bọ́n ṣe ń ṣe ní China.
Ọ̀kàrẹ̀, ó ṣeé ṣe bẹ́ẹ̀. Ìdí rèé tí mo fi ló ṣeé ṣe bẹ́ẹ̀. Ó rí i pé nígbà wáṣẹ̀, a máa tù, a máa bà, a máa bọ ni. Ọ̀pọ̀lọpọ̀ fi bẹ́ẹ̀ bọ mọ́, kò jẹ́ kílé ayé ogun gẹ́gẹ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ò fi bẹ́ẹ̀ tù mọ́, kò jẹ́ kílé ayé ó tùbà kó tùsẹ̀. Tọ̀, mo sọ̀rọ̀ kan jò ní, mo ní kì í ṣe pé ò sí bàbá bíi tàtijọ́, ṣùgbọ́n àwọn èèyàn ni ò sin bàbá bíi tàtijọ́ mọ́. Agbára ń bẹ tí wọ́n fi lè tún tó bàjẹ́ ṣe, àmọ́ wọn ò ní pè á sí, torí àwọn màpá wa ò ní gbàgọ̀jẹ̀ àfẹ́rọ́. Bí Olódùmarè ṣe rán wa ńlá wa ó ṣe ṣe. Tẹ́ ẹ bá sì wò dáadáa, tẹ́ ẹ bá bẹ̀jú dáadáa, ẹ rí i pé nínú oníṣẹ̀ṣe, wọn ò ẹ lè mú oníṣẹ̀ṣe kan lólè. Oníṣẹ̀ṣe tẹ́ ẹ bá mú lólè, ẹ wádìí irú rẹ̀ wò, á jẹ́ pé àṣàwọ̀ ni. Oníṣẹ̀ṣe tí bá ń jalè ó máa pọ́n kiri ni. Kí ni ó wà wádìí bí olè? Ẹ lè rí kí wọ́n mú oníṣẹ̀ṣe kan pẹ̀lú ìwà àbàjẹ́, ó wúrí òkú, ó wú kínní, ó wú kínní, ẹ lè bá wọ́n yà wù àbà ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá tú wò dáadáa dáadáa dáadáa, àwọn ẹ̀sìn tí àwọn ẹni yìí gbà wọlé, àwọn ni wọ́n bà ayé jẹ́. Bí a bá mú ṣẹ̀ṣe mà, ayé ò ní bàjẹ́ bó ṣe rí. Ẹ rí i pé bẹ́ẹ̀ bá dé House of Assembly, àbẹ́mi ni ẹ̀ ń pè, àbẹ́ bá dé anywhere, àwọn ẹ̀sìn méjì lẹ́ẹ̀ máa bá ń bẹ̀: Christianity àti Mùsùlùmí. Kódà bí wọn ó bá búra fún gómìnà, wọ́n lè, bó bá jẹ́ Mùsùlùmí ni, wọ́n fi Kùránì búra fún, wọ́n fi Bíbélì, wọn ò ṣe fògùn búra fún, tàbí Ṣàngó, bóun bá débẹ̀, bóun bá ṣe báyìí, kógun ó ṣe ń báyìí, bí ò bá ní í ṣe wò. Àìmú òótọ́ mọ́ ọ̀rọ̀ ìlú ṣíṣe ní dá wàhálà lẹ̀ kí wọ́n káwọn ọmọ oníṣẹ̀ṣe mọ̀ wò. Ẹ wàá wò báyé ògùn gẹ́gẹ́ bí òní gùn. Bọ́ọ̀ bá débẹ̀, bọ́ọ̀ bá ṣe ń báyìí, oníkógun ó pa ọ́, kò ní í ṣe.
Mo ṣàkíyèsí wípé ìsọ̀rọ̀ yín gbà bá yín pàdé, ìṣe yín ó jọ tìgbà kan tí mo kàn ṣèṣì rí yín lórí tẹlifíṣàn. Ńgbà mo á wò ó, kì í kàn sórí tẹlifíṣàn ṣá, nínú fíìmù ni mo ti bá yín lọ́jọ́ náà lọ́hùn-ún. Mo rí pé ẹ̀ ń ṣe tíátà. Wọ́n á ní lónìí ń ó béèrè, ṣé ẹ tún mú tíátà mọ́ iṣẹ́ ìṣẹ̀ṣe ni, àbí ṣé ẹ lọ kọ́ṣẹ́ tíátà náà ni? Bó o lẹ ṣe dẹni tó tún ń ṣe tíátà tẹ́ sì jẹ́ oníṣẹ̀ṣe bàbá aláwo?
Ọ̀kàrẹ̀, ìṣẹ̀ṣe ní ilé sọpẹ́ nìkan ló kọ́ mi. Tèmi èé ṣe pàǹjánu o, gbogbo àti à ń bẹ́ ń lu ìní àmà, kì í ṣe pé mo lọ kọ́ sẹ́ńbì kan. Ọmọ kí nǹkan ó yéèyàn, kó má sì ń tá a lè fi rú ni lójú, kó ó yé mi pọ̀, ó yé mi torí wípé bàbá tó bí mi oníṣẹ̀ṣe ni, ìyá tó bí mi oníṣẹ̀ṣe ni. Bó wà ní ìṣe ní mọ̀ ń pa àṣẹ̀ṣe.
N tó jẹ́ ẹ̀mọ́ dídá ọwọ́.
Bó ṣe rí nu. Bó ní ìṣe ní mọ̀ ń pa rẹ̀, mo gbọ́dọ̀ mọ̀ ń pa rẹ̀ mọ̀nàkà. N gbọ́dọ̀ ṣe pé bí wọ́n bá gún gún gún, bí wọ́n bá lọ lílọ̀, bí wọ́n bá jó jíjó, bí wọ́n ṣe gbogbo ẹ̀, èmi náà wọ́n kì í sí. Bó ní òṣè wá ní yé mi sí. Ó yé mi pọ̀. Ó kàn ṣe pé ńgbà tí òòṣà dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wèrè ni wọ́n ń pè mí lákòókò tí òòṣà ń lò mí lọ́wọ́. Torí ọ̀rí pa sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ìmúra tèmi lè yàtọ̀, ó lè jókun ẹran lèmi èso ṣòkòtò.
Bí mo tún wá ṣe fokùn ẹran ṣoṣokòtò, ayé ò tún máa pé náà ni. Bí gbogbo èèyàn bá wọ bàtà tó dáa, ó lè ṣe pé bóyá àdẹ́já lèmi ó wọ̀, wọ́n ó tún máa wò mí náà ni, wọ́n ó tún máa pé wá náà ni. Irú rẹ̀ ti ṣẹlẹ̀ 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 láì mọye ìgbà, láì mọye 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 mọye. Só ti yé? Bó ṣe rí nù, bó ṣe rí nù, àdúrà wọ́n gbà yóò rí bá a ṣe ń fẹ́. Ibi èèyàn bá fi Olódùmarè rẹ̀ sí ní ó bá.
Bó o ní ti tíátà, iṣẹ́ à ń ṣe sinimá?
Náà mò ń bọ̀. Ibi èèyàn bá fi Olódùmarè rẹ̀ sí, ibẹ̀ ni ó bá. Ní nǹkan bíi 1980, màmá tẹ̀lé ọ̀gá kan. Ìgbà náà mo wà ní Kwara. À ń pè ní Ọlọ́run ò jẹ́. Òní ń ṣe tíátà ńgbà náà. Mo máa tẹ̀lé wọn káàkiri ńgbà náà. Ibẹ̀ ni a ti máa lu èmi náà pé mo gúùdù níbi nǹkan báyìí, mo gúùdù níbi nǹkan báyìí. Gbogbo àwọn bàbá Àgògó, àwọn Òjòjòlú nígbà náà àjọ wà ní. Àwọn Ayox, Àríṣekọ́lá, gbogbo wọn nígbà náà àjọ wà ní. Ó ti yé. Mo máa tẹ̀lé wọn, kò síbi tí ń tẹ̀lé wọn dé àwọn ìlú lóríṣiríṣiríṣi. Àmọ́ láyé ìgbà náà, open stage ni, kì í ṣe oní tẹlifíṣàn báyìí. Open stage, a máa ṣeré fún gbogbo àwọn ọmọ sùkúù, gbogbo àwọn Fúnmiláyọ̀ Ránkò, gbogbo àwọn Professor Pella, gbogbo wọn gbà náà àjọ máa ṣe nígbà náà ni. Àmọ́ ńgbà náà tíátà ò tí ì dowó báyìí, kò ì ta. Tíátà yìí náà mo wá ṣe títí tí láti Ìlọrin tí mo fi dé Ìbàdàn. Ìbàdàn ni mo ti wá kó gúrùpù tèmi jọ, tèmi náà ti di ọ̀gá tí mo ti ń kọ̀ǹtúrò àwọn èèyàn. Àmọ́ nígbà náà wàhálà rẹ̀ ti pọ̀ jù. Wọ́n ka ní kún ọmọ àránù ńgbà náà pé ọmọ àránù ní í ṣe tíátà. Èyí ló jẹ́ kí n fi tíátà lẹ̀ nígbà náà tí n fi ṣe tíátà mọ́. Mo gbájúmọ́ṣẹ́ bàbá mi tó jẹ́ iṣẹ́ ìṣẹ̀ṣe gangan. Torí ńgbà náà kò fún mi ní ààyè. Ńgbà ń bá ń ṣe babaláwo tí wọ́n ní òde tíátà yá, owó tó yẹ ń rí gbà nídìí babaláwo, àwọn tíátà ó ti mú mi lọ, wọn ò ní jẹ́ ń rí gbà. Nígbà náà ìrìn òórùn lèèyàn ń rìn kiri nígbà náà títí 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 kó tó di pé mo dé Ìbàdàn. Gbà mo dé Ìbàdàn tí mo tún kó gúrùpù jọ, àmọ́ ní gúrùpù tó pọ̀, mo sì lórí ènìyàn gan púpọ̀ púpọ̀. Tí mo fẹ́ wí wọ́n fẹ́ gbọ́, ìṣe mi wọ́n fẹ́ wò ó nígbà náà. Ṣùgbọ́n gbà tó yá, ń dira wọn lọ́wọ́, mo fi tíátà lẹ̀ torí ńgbà náà kò tí ì dowó. Tọ̀, ayé wá yí títí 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 tí láti Ìbàdàn tó fi di pé mo dé ìlú Ìrágbìjí nílùú mi ní àhín. Mo ti wọ̀lú yìí ní ìsìn 1987, torí 87 ní irọ́, 97, 97 ni bàbá mi kú. Tí a ní kí n máa bọ̀ wálé, kémi náà wá bọ́ sípò bàbá mi. Mo wá kó wálé láti Ìbàdàn ní 1998. Àmọ́ ní gbogbo ìgbà tá à ń wí, mo ti fi tíátà lẹ̀ tí n ò ṣe tíátà mọ́. Mo ti wá wà nílùú Ìsáà, ó kàn tó bí ọdún mélòó kan sísìn làwọn ọmọ kan bá wá àyìn. Ní a bá ní, bàbá ẹ dákun, àwọn fẹ́ lò yín Ẹ jẹ́ kí àwọn ó fi yín gbé àwọn gà, torí ńgbà náà àwọn èèyàn ti mọ̀ mí, ṣùgbọ́n wọn ò mọ fèsì mi, ṣùgbọ́n wọ́n ń gbọ́ ohùn mi, wọ́n dá ohùn mi mọ̀, ṣùgbọ́n ẹni tó ní ohùn yìí gangan wọn ò dá mọ̀. Tọ́ àwọn ọmọ ń bá wá kí n dákun kankan, lèmi náà bá mo ní tíátà mo ti ṣe rí, mo ní n ò rò pé n ó tún padà síbẹ̀ mọ́. Làwọn ọmọ ń bá bẹ̀ mí bẹ̀ mí, mo bá bá wọn ṣe. Ṣíṣe tí mo bá wọn ṣe, wọ́n bá ní n dákun kí n máa wá sí pàdé. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀, wọ́n wá gbé ìtàn kan wá láti ìlú Èbó, wọ́n gbé wá sí Èkó. Wọn ò rí àwọn àgbà tó lè tú ní tí a gbé wá wọn. Wọ́n ní kí wọ́n ó ṣàlàyé nípa wúrà. Ọmọ pé ntọ́pọ̀lọpọ̀ máa wúrà sí ní àmì góòlù. Kí ni wọ́n fẹ́ sọ nípa rẹ̀? Bẹ́ẹ̀ òun náà sì dẹ́ta. Ó ti yé. Wọ́n bá ní kí wọ́n sọ̀tàn nípa wúrà. Wọ́n wá tu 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 títí. Wọ́n tú láti Èkó, wọ́n fi gbé wá Ìbàdàn. Wọ́n tú títí títí láti Ìbàdàn, wọ́n gbé wá Ilé-Ifẹ̀, wọn ò rí tú. Wọ́n gbé wá títí, wọ́n tú títí títí láti Ilé-Ifẹ̀, wọn ò rí tú. Wọ́n gbé wá Ṣòṣogbo. Àtòṣogbo ní a ti wá ní bàbá kan tí máa ṣe púrógíráàmù lórí rédíò, torí mo máa ṣe púrógíráàmù lórí rédíò ni mo fi sọ pé ayé mọ ohùn mi, ṣùgbọ́n wọn ò mọ fèsì mi. Orí rédíò yìí wọ́n wá gbé èmi àtàwọn kan papọ̀. Wọ́n gbé wòlíì kan, àáfàá kan àtòníṣẹ̀ṣe. Wọ́n ní ká sọ̀tàn nípa Ṣàngó, torí nígbà náà Ṣàngó ń jà káàkiri ibikíbi. Wọ́n wá ní ká ń pa èèyàn káàkiri ńgbà náà. Wọ́n wá ní ká sọ̀tàn nípa Ṣàngó.
Bí ọdún mélòó kan báyìí sẹ́yìn.
Ọ̀kárì.
Ó pààyàn gan púpọ̀ ní Ọ̀ṣun.
Ògbó àtọ̀ rẹ̀.
Ọ̀yọ́.
Ògbó àtọ̀ ẹ̀ débi pé gbogbo náà yóò bàjẹ́, yóò ṣe gbogbo ẹ̀. Àwọn eléyìí tí wọ́n ń bá ètò lọ kémi ò tó délé iṣẹ́ rédíò, wákàtí kan àbọ̀ ní ètò náà lórí ètò Unique ni. Wọ́n ti ń bá ètò lọ, wọ́n gbé láti Ilé-Ifẹ̀, látọ̀yọ́ ni ẹ ti gbá àtàwọn wí wá. Wọ́n bá gbé mi náà pẹ̀lú wọn. Ọmọ mi, gbígbà wọn bá gbé ní tí mo máa jẹ dé, torí nípa àṣẹṣe mo máa jẹ ẹ, bí wọ́n bá ti gbé dé, inú mi á máa dùn. Nípa Yorùbá mo máa sọ, tí wọ́n bá gbé dé, inú mi á máa dùn. N ò gbé èbó, àmọ́ mo gbọ́ Yorùbá. Ẹlòmíì á máa pé ebi Yorùbá ló ń sọ lẹ́nu yìí, màá ní gbẹ́nu rẹ sọ̀n, Yorùbá kọ́, Yorùbá, Yorùbá.
Ògidì Yorùbá.
Ọ̀gbọ́n tí a ní lówe lówe là ń lù ògìdìgbò. Ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mà, gámúgámú la fi sọ̀pá tá a fi lù, ewé kókò la fi ṣe awọ rẹ̀. Kò sì sí bá a ṣe lè lùlù náà, ìlù náà ò gbọ́dọ̀ ya. Ó mà ṣe o. Inú mi dùn pọ̀ gbọ́ Yorùbá. Màmá, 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 inú mi á máa dùn tí n bá rẹ̀ ń tó gbọ́ Yorùbá. Tọ́ la bá bẹ̀rẹ̀ púrógíráàmù, bí mo ṣe wọlé tí mo bẹ̀rẹ̀, àwọn tí ń sọ̀tàn lọ, wọ́n ti ń sọ lọ. Lọ́wọ́ kan tí mo wọlé tí mo bẹ̀rẹ̀, Ṣàngó làwọn ń sọ̀rọ̀ lé lórí. Èmi wá mú láti ilẹ̀, torí tá a bá ń sọ̀rọ̀ Ṣàngó, o gbọ́dọ̀ mú Ògún mọ́, ọ mú Èṣù mọ́, ọ mú Ọya mọ́, ọ mú gbogbo. Ọ rí i pé mò ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní Ọya. Gbogbo ayé gbà pé bóyá ìyàwó Ṣàngó ni, Ògún ló ní, ó gbà lọ́wọ́ Ṣàngó, gbà lọ́wọ́ Ògún ni. Ó nítàn.
Wọ́n gba ìyàwó lọ́wọ́ ara wọn.
Ó nítàn tó bí.
Irú ìwà náà ti wà tipẹ́.
Ó nítàn tó bí. Èèyàn ọbẹ̀ ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Àwa ń bọ̀rọ̀ lọ lórí rédíò.
Àwọn èèyàn wá pè wọlé, wọ́n ní gbogbo àti à ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n ní wọ́n panu mọ́. Bàbá tí ń sọ̀rọ̀ ni kó máa bá àwọn sọ̀rọ̀ lọ. Wọ́n ní torí àwọn ń gbádùn ìtàn, wọ́n ní lóòótọ́ ni. Mo bá tẹnu bọ̀, Olódùmarè bó ṣe ṣe kò yé mi. Àwọn èèyàn ní bẹ́ẹ̀ ni, ngbà ní ṣàṣe, ebi bó ṣe rí làá ṣe sọ. Mo wú légbò tẹ́ ẹ débi tí wọ́n ti bí Ṣàngó, tẹ́ ẹ dórí ìyá tó bí Ṣàngó, mo dá akọ rẹ̀, tó ẹ dórí bàbá tó bí Ṣàngó. Ọ̀rọ̀ pọ̀, ká má fọ̀rọ̀ gùn. Láti ìta ni wọ́n ti ń fi ẹ̀bùn ránṣẹ́ sí mi lórí rédíò pé mo gbìyànjú. Wọ́n ní gbogbo táwọn ò mọ̀, wọ́n ní mo jẹ́ kí àwọn ò mọ̀ á. Bó ṣe rí nù, àní sọ, àní ṣàṣe, bó ṣe rí nù bẹ́ẹ̀ là á ṣe sọ. Ó ti yé, bó ṣe rí nù.
Bó ṣe wá di wípé ẹ lọ́tùn lósì wọ́n máa ń pè yín wá fún location láti wá ṣe tíátà nù.
Bẹ́ẹ̀ni.
Ṣé bá a bá fẹ́ ṣe tíátà báyìí, bàbá pè yín, ṣé ẹ lè wá?
Èyí ti rí, n ó wà bí ò bá ti ní díṣẹ́ mi lọ́wọ́. Àmì wúrà tá à ń wí wọ́n gbé wá àyín ni. Mo bá bẹ̀rẹ̀ sí í tú, ó tán, n tó tún sọ mí dòun tíátà padà nù. Èmi ò mọ̀ pé bí wọ́n ṣe ń gbóhùn lẹ́nu mi láàánú ń gbà, àṣé wọ́n ṣe fíìmù jáde ni. Bẹ́ẹ̀mi náà tún ṣe dòun tíátà nù, bí wọ́n ṣe máa bẹ̀ mí ṣe tíátà nù, gbogbo àtàn àbá nífẹ̀ẹ́ mi, bó ṣe rí nù.
Ó dáa bàbá. Nípa ti ọ̀rọ̀ ìṣẹ̀ṣe yìí, ẹ sọ̀rọ̀ kan níjò ní ìta wa. Ẹ ní n rántí bẹ́ẹ̀ ṣe sọ dáadáa, ṣùgbọ́n ẹ sọ pé kò ṣọ̀fẹ́, bí kò ṣọ̀fẹ́ àbí nǹkan kan, wípé béèyàn ó bá wá nísìn wá bá yín pé kì í ṣọ̀fẹ́. N ò rántí bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ dáadáa mọ́.
Ọ̀kàrè, ọ̀kàrè, làákàyè rẹ ò ní bàjẹ́. Òwe ni mo pa, mo ní onírọ́ ti gba owó tán, ṣùgbọ́n olóòótọ́ ò ní gba ọ̀fẹ́. Ó dáa nísìn, ó ti lọ káàkiri káàkiri, òní wọ́n ti gbowó lọ́ọ̀rẹ́ gbowó lọ́ọ̀rẹ́, kò túrun kankan. Òní wọ́n ti gbowó, wọn irọ́ ni à ń pa á fún ọ. Àkókò tó wá kan olóòótọ́ sí, kò sówó tọ́ ìṣiṣẹ́ mọ́. Sólóòótọ́ wàá gbọ̀fẹ́ ni? Kò ní gbọ̀fẹ́, torí kò ní lọ ọ̀dọ̀ àwọn lẹ́kù lẹ́jà kó máa pé ẹ bá mórí gbẹ́, ẹ bá mórí àwo, ẹ dákun padà bọ̀, wọn ò ní jí ó lọ. Ìdínú tó lóòótọ́ òfin ní gba ọ̀fẹ́, owó lòun náà ò gbà, bó ṣe rí nu.
A tún ṣe wọ̀nba tá a lè ṣe nínú ẹ̀ lónìí ni, torí bá a bá ní a máa fà á lọ, ilẹ̀ ó tún ṣú, ilẹ̀ ó tún mọ́, kò sì dá ká máa fòru rìn. Wọ́n lẹ́ni abíire ìrìn ru. Ń wàá béèrè ìbéèrè kan. Àwọn kan pé iná ní fi káàdì ẹ̀ ńlẹ̀. Àwọn kan pé bàbá òun àwọn mọ̀ kì í parọ́. Ẹ gbọ́, kí ló dé tí ṣé lóòótọ́ ni pé ẹ̀ ì parọ́, àti pé kí ló fà á gan tẹ́ ì fi fẹ́ parọ́?
Ọ̀kàrí, dákun, ṣé irọ́ tí ń bá pa òun, ṣé ẹni tí mo fẹ́ pa irọ́ fún un, ṣé ẹ̀rù rẹ̀ ń bà mí nù? Kí ni ó máa bà mí lẹ́rù lọ́rọ̀ rẹ̀? Ó ju pé bọ́ ọba ti lè ṣe ni, àbí gbogbo àwọn ọmọ tí ń bẹ bẹ́yàn bá lè ṣiṣẹ́ lọ́dọ̀ mi ni, bí ò bá lè ṣe kì í ṣe dandan, àìfìtìpá mú yàn. Tẹ́lómi bá ń rò mí lẹ́jọ́ jù gan-an, màmá pé ẹ gbọ́, ẹjọ́ ń ti pọ̀ jù ń tèmi, rọra sọ̀rọ̀, kì í ṣe dandan. Ó ti yé, ó dà, kí la máa parọ́ fún? N ò bá lọ́wọ́ ìyá tó bí mi, n ò bá lọ́wọ́ bàbá tó bí mi. Orúkọ náà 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 lèmi náà sì gùn lé. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ó fún mi. Ó irọ́ wo wá là á máa tún fi kún? Àmọ́ tá à ń ṣe nu bàbá tún ti ń fi rọ́ kún. Ọmọ pé kì í ṣe gbogbo èèyàn ló máa ti ń ṣe. Béèyàn bá máa ti ń ṣe, kò ní máa pé káwọn ọba ó dìde, kó tún wá pé wọn ó jókòó, wọn ó dìde, wọn ó kí ẹnìkan, ó pé wọn ó jókòó. Gbogbo èèyàn kọ́ ló máa ti ń ṣe.
Ìkórè àgbà tí ìjọ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá ká jọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Ruben Àyíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́ ṣe tó fẹ́ bá wa dábàá jẹ̀mú. Ayọ̀ ayérayé o. Nípasẹ̀ pẹ̀ lórí ìwòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́ ti CCC. Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel. Nínú ìkórè àgbà ti 2023. Lọ́jọ́ Sunday 26th November. Ẹ̀yin ní iyọ̀ ayé. Ìsọjí alágbára ọ̀sẹ̀ 3 ló máa bẹ̀rẹ̀. Tuesday 7th November. The Tuesday 21st láago 9 òwúrọ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ Sunday láti 11th November. The Sunday 26th November. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ fi òpin sí ìkorò láyé onímọ̀júmọ̀ èèyàn. Nínú ìkórè tọdún yìí nípasẹ̀ ìfàmì òróyàn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run aláàyè àtàwọn olórí ẹ̀mí gospel. Wòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́. Wọ́n máa súre fún gbogbo èèyàn. Sunday 26th November. Bí ìsìndúpẹ́ ìkórè yẹn. Látàgọ́ 10 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Òkè Ìràpadà. Sẹ̀lẹ̀ Gospel. Tó wà ní Adéọ̀sùn Zone 2. Life School Àwọ̀tán Apẹ̀tẹ̀ Ìbàdàn. Òní nídìí ìkorò mọ́ gbà bẹ́ẹ̀.
Bó ṣe rí nù.
Ẹ̀yin káwá tó di pa tó máa lọ, kí ìpè mọ́ wàá pọ̀ jù, ẹlòmíì lè jẹ́ gbà àkọ́kọ́ tí ó máa wò rèé. Ẹ tún bá ń pe nọ́mbà yín bẹ́ẹ̀ ti pè ń jò ní, ẹ̀yìn torí èmi ni wọ́n máa pè Fásùgbà fún mi nọ́mbà bàbá onírùngbọ̀n oògùn ẹ̀yìn agẹṣinjáwé ifá. Ẹ dákun, ẹ̀yin ni ẹ fún wọn fúnra yín.
Ọ̀kárí ẹ kó tó di pé a ó fi nọ́mbà síta, ẹ jẹ́ kí gbogbo wọn máa kọ́ Yorùbá. Ọmọ Yorùbá tí ò bá gbọ́ Yorùbá, ọmọ àlè ni.
Ó lè jẹ́ bí wọ́n bí sí.
Kò síbi ẹ ti igbó ní àwọn bá bí sí. Ọ̀gbówé àwọn àgbà ni wọ́n ní ọmọ àjànàkú kan kì í ya rárá. Ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà níjọ. Ǹjọ́ ọmọ túmọ̀ rẹ̀? Ọ̀dà ló.
Ẹni bá bí ni làá jọ.
Ọ̀kárì, ọmọ àjànàkú kan kì í ya rárá. Ọ̀dà kí là ń pè ní àjànàkú? Erin ni, erin tó tóbi là ń pè ní àjànàkú. Tọ̀ bí erin bá wá bímọ lẹ̀ lóòjọ́, a máa tó màlúù. Ìdínú tí wọ́n fi ní ọmọ àjànàkú kan kì í ya rárá. Ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà ní jọ. Kí là ń pè ní ẹ̀yà? Ẹkùn ni. Ó rí i pé bí ẹkùn bá bímọ lẹ̀ lóòjọ́, gbogbo àmì tí ń bẹ lára ẹkùn pátá yóò wà lára ọmọ rẹ̀ náà. Ìní àfi ní ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà ní jọ. Kò dáa kí ọmọ Yorùbá má gbọ́ Yorùbá, bó ti wù kí wọ́n má bí sílẹ̀ Yorùbá náà. Ẹ bá àwọn òbí tó bí Yorùbá ni. Ẹ mo sọ̀rọ̀ kan jò ní ẹlòmíì ò máa lọ ìlú èbó, ìwọ tó jẹ́ Yorùbá ọ̀tún máa lọ rè kó aṣọ èbó bá èbó ń bí ó wà. Ẹ bá sọ lọ wọ̀ tó gún gẹ́gẹ́ yìí, wọn ò ní wọ̀ ọ́. Sátán tí rọ̀ṣà ni wọ́n ń kó lọ ìlú èbó nù. Bá a ṣe jọ èbó, bá a ṣe ìmúra wa jọ èbó lójú, báwọn èbó ṣe jọ á lójú, bá a bá rí wọn làwa náà ṣe jọ wọn lójú. Ẹ dákun, ẹ má jẹ́ ò jẹ́ òyìnbó nìkan. Bẹ́ẹ̀ bá fọmọ lé ìwé nísìn, ìwé tí a ń kún wa kò ní tu màmá. Ọ rí i pé nígbà wáṣẹ̀ wọ́n kọ 1 ọ̀kan, 2 èjì, 3 ẹ̀ta, 4 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí yan ọmọ lẹ́yìn 1, 2, 3, kò ní túmọ̀. Bó o lọ máa ṣe fẹ́ máa yí owó. Bàbá kọ́ nígbà wáṣẹ̀ tí wọ́n fi kọ́ àwa A, B, D, E, F, G, B, I, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, T, U, W, Y. Kò sí yan ọmọ. Bẹ́ẹ̀ sì rí àwọn nǹkan wọ̀nyí la lè fi máa kọ lẹ́tà. Ayọ̀, a ti mọ̀ pé A, Y, Ọ̀, ayọ̀ nu. Ẹ wá fi èdè tí wọ́n fi ń kọ́ ọmọ nísìn APC, ẹ fi kọ ayọ̀.
Ẹ̀rí pé ó lágbára púpọ̀. Gbogbo orú nǹkan bá wọn máa bá a fi kọ́ àwọn ọmọ kí wọ́n má yí padà. Gbogbo ohun tí ò jẹ́ kí ilé ayé ogun gẹ́gẹ́ mọ́nù. Tọ́ gbogbo ojú tí ń wò mí lónìí, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi etí náà ò ní di. Nọ́mbà bá mi sọ̀rọ̀ ní 08034314013. Ẹ gbọ́ ìkejì, 08054563335. Àgẹ̀sìnjáwéfá onírùngbọ̀n oògùn ọ̀bàrìṣà, ẹ tẹ̀ ẹ bẹ̀, ẹ ti bọ́ sójú ọ̀nà.
Tọ́ kó dùn kó pọ̀ kó pẹ́ tẹlẹ́dùmarè ni. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó tún fún wa láǹfààní láti tún ṣètò eléyìí. Ìbà rẹ o, Ọlọ́run ìyanu. Ǹjẹ́ títí ìgbà míì tá a máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó ródó èdè pọ́nmi èdè múmi èdè wọṣọ èdè gẹ́fìlẹ̀ èdè gẹ́ngẹ́jẹdé elédè yìí dẹ́dẹ́dẹ́ lédè tí fẹ́ wí yọ̀tọ̀ mi. Ẹ mọ̀ pé mi náà kọ́, Ọlọ́run ni. Ó dìgbà kan náà.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà.
Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún wọn pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.